Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Woman yẹn lójoojó wọṣọ aṣọ òkè white, aṣọ òkè black and white and blue yẹn. Ẹ rí pé registry náà ti ṣe marriage tiwọn. But mi mọ ibi tó ti ṣe.
Bigamy nìyẹn.
But mi kì í ṣe ti Abẹ́òkúta.
Bigamy nìyẹn.
So ìgbà tí mo wá rí kinní yẹn, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí send oríṣiríṣi sí mi, bí kan tí kábíyèsí ń ṣe, bí kábíyèsí ṣe ń ṣe oríṣiríṣi. Àmọ́ ní ah, ok, kábíyèsí o, ẹ jọ̀ọ́ o, àwọn owó mi kọ́ àti gold mi.
Ọlọ́gbọ́n, please, no sentiment. She suddenly started asking for her property when Kabiyesi decided to take his ex-wife back. Tẹ́ bá fara gbé kinní yìí. Irú iPhone wo? iPhone is about 1,000 plus. iPhone is about 1,000 plus. Anyway, let's leave how much she's paying out of the issue. So it was when Kabiyesi decided to take the ex-wife back, she now remember Kabiyesi has been collecting money from her. And she now said, "Okay, all my stuff, can I have them back?" I think this is the genesis of their
Àwọn ẹrù mi tó wà ní palace, àwọn aṣọ mi, torí pé yóò jẹ́ kí n kọ́ ẹrù mi mọ̀ pé bó ṣe máa ṣe nìyẹn.
war fight.
Mi mọ̀ pé bí kábíyèsí ṣe máa ṣe nìyẹn. Àwọn èèyàn á bẹ̀rẹ̀ sí send message sí mi pé à pé ẹ ò mọ̀ ọ́n tí wọ́n wọ̀n ẹ kábíyèsí 419 ni pé bó ṣe máa ń dùpò obìnrin káàkiri nìyẹn.
Somebody said Kabiyesi going to the registry. Ah, more. She said Kabiyesi took her to registry. But what I heard was that they did only traditional marriage, yeah, the introduction was what they did. So maybe she should put her picture, the registry picture out, and the ladies' registry picture too. Kabiyesi of which town or Bale?
Ó wá ní woman kan tó ń pè ní
Ọba Joga of in Abeokuta, Ogun State. Ọba Joga of Joga land or something. That's the name of the place. Ọba Adekeye. You can Google it. Ọba Adekeye Adeniyi Olanrewaju. That's the full name of the Kabiyesi.
Kánò ní tí wọ́n ní woman yẹn ló kọ́ palace. Wọ́n ní kábíyèsí gba owó lọ́wọ́ woman yẹn náà. Ìgbà tí ọ̀rọ̀ yẹn dé tó.
She said there is a woman that helped Kabiyesi to renovate the palace. This junior sister of that lady was in my show on that day. She mentioned it. She said it was her sister that renovated the palace before she came on board. So it's like once Kabiyesi is done using them, she will dump them and pick another one. And he doesn't allow them to have children for him. Ṣé ẹ̀ ń gbọ́ o, àwọn obìnrin? Ṣé ẹ̀ ń gbọ́ o? Ẹ máa kẹ́kọ̀ọ́ o. The lady, senior, the junior sister, The junior sister of that lady was on my show on that day.
Ìní woman gan wá síta.
She mentioned the name, I can't remember. But if you watch the show, you will hear the name.
Woman yẹn wá sọ́dọ̀ wá síta tó wá confess pé ìgbà tí kábíyèsí fẹ́ fòun ṣoògùn owó lòún ṣe sá kúrò ní palace. Mo lè send the voice woman yẹn sí yín so you understand the kind of person we are dealing with. Màá send the voice woman yẹn sí yín. Wọ́n nígbà tí wí kábíyèsí fẹ́ fàwọn ṣoògùn owó làwọn sá kúrò ní palace kó má bàa fún wọn ṣoògùn owó. Meanwhile, wọ́n ti sọ fẹ́mi náà pé kémi náà kí n lọ sí village mi, pé wọ́n tọrọ ọmọ Èkìtì ní mí, pé kí n lọ sí village mi, kí n lọ kíákíá kíákíá kíá, pé kí n jẹ́ ká ṣoògùn owó, pé tó bá jójú mi náà fẹ́ gbà sílẹ̀, pé kí n gbà sílẹ̀, pé tó bá jẹ́ ọwọ́ mi náà fẹ́ gbà, pé kí n gbà sílẹ̀, tó bá jẹ́ pàmì kọ̀ọ̀kan ọ̀rẹ́ wọn kan ṣe bẹ́ẹ̀ tó jẹ́ pé oògùn owó náà ṣe. Mi understand odidi ọba kó máa ṣe kinní dẹ̀. Ó wá sọ fún mi, ó lóun mọ Dàpọ̀ Abíọ́dún.
I want to respond to somebody's comment. Ẹ má bínú. Somebody said, "Auntie, to make all viewers know what is happening, you need not take or accept all this woman is saying." I'm not taking what she's saying and I'm not discarding what she's saying. I said somebody else came into my show on that Saturday, or was it Sunday, to say her sister was a victim, that it was her sister that renovated Kabiyesi Palace. This is before she is coming out now.
Somebody said it. The lady mentioned that the person is her sister.
Ó lóun ó ní for my information.
So we should embrace, we should say she's lying against Kabiyesi or what? She's not lying. Because according to, I am not saying Kabiyesi forced her. She gave her money. Like I said earlier, if she's going to go to court, she must have evidence that Kabiyesi collected money from her based on for whether business or loan. But she's talking about Kabiyesi making her spend money for birthday. Nobody's going to arrest Kabiyesi for that. She's talking about, if she's talking about Kabiyesi having her stuff, she can get a police to escort her to the palace to pack her stuff if she has it there. When she was leaving, why did she leave her stuff inside the place? When she knew she doesn't want to continue with the marriage, why didn't she pack all her stuff? Why will she leave her gold? Her gold, especially. She said the gold is over 70 million. Àbí èló ló pè. Why will you? That's the first thing you will pick as a woman as you are leaving. So don't say I should not take what she's saying. Are you telling us she's lying? She's not lying because it seems I won't say she's telling, I won't say she's lying, I won't say she's not lying, but that is her own version of the story and we cannot discard it. But I want to tell you about two other women, they have spoken, I mean, commented that they want their sisters are victims of this same Kabiyesi. Out of every rumor, there must be element of truth. Why is it in this Kabiyesi they are mentioning? Why can't they mention another Kabiyesi? And this woman too, she is not a saint in her character too. That is my own. There is a voice note that I have on this my phone where she was begging a man to give a man money. That one did not ask for money. She was the one saying, "Oh, that man, send owó sí ẹ, send account ẹ, send account ẹ, send account ẹ, send your account, I will send you money." She was the one begging the man to send the man money. She left because Kabiyesi collected the ex-wife back.
Pé òun ní gbogbo wọn níkàáwọ́, pé nǹkan tóun bá ti ní káwọn ṣe, pé in fact pé ní Nàìjíríà, pé tóun bá ní pé kó delete gbogbo data èèyàn lórí system, ó ní wọ́n máa delete ẹ̀, nítorí òun mọ, ó lóun mọ Dàpọ̀, ó láwọn mọ Dàpọ̀ Abíọ́dún, pé àwọn mọ Davido uncle Adeleke, Adémọ́lá Adeleke. Adémọ́lá Adeleke ní kábíyèsí fi jẹ bàbá ọba. Ṣe understand? Kó lè torí nǹkan tó máa jẹ ẹ̀gbọ́n Adémọ́lá Adélékè ní kábíyèsí mú àsọ̀rẹ́ o. Ó wá lọ fi àbúrò, ṣé gbọ́rọ̀ ẹ̀rí, ó wá lọ fi àbúrò ọ̀rẹ́ ẹ̀, ó lọ fi jẹ bàbá ọba, bàbá ẹ̀. Ṣé you understand? Ṣé ó yẹ bẹ́ẹ̀ kéèyàn máa fi èèyàn tí ò jù tó jù tí èèyàn jù lọ, kéèyàn máa fi irú bí mo ṣe wà yìí sìn, kí ló máa fi àbúrò ọ̀rẹ́ mi kí máa fi jẹ ṣe ìyá mi, torí nǹkan tí wọ́n fẹ́ gbà, torí kó lè máa rí wọn tò. Ó lóun mọ Ọbásanjọ́, ó lóun mọ so many people tó lè tó máa fi deal pẹ̀lú mi. Ó lóun máa deal pẹ̀lú mi pé má ní mo wá béèrè lọ́wọ́ wọn pé, ah, ok, kábíyèsí, ẹ jọ̀ọ́, ẹ sọ ẹ̀ṣẹ̀ ẹyọ kan báyìí tí mo ṣe fún mi. Wọn lè sọ nǹkan tí mo ṣe. Wọ́n ṣàfẹ́ fìyà jẹ mí torí pé mi léèyàn ní Nàìjíríà. So mo try best mi.
Ẹ dúró.
Àwọn try best wọn, ó ní
Ẹ dúró. Ẹ dúró, ẹ dúró, ẹ dúró. Somebody, the queen of the Kabiyesi is here now. The real queen gangan tó wà ní palace. The person said, and that is the truth. She left because I came back. All lies, Bùnmi. Ah, ìyá wa, kórí ẹ kádé pẹ́ lórí o, kí bàtà pẹ́ lẹ́sẹ̀ o. Ẹ jọ̀ọ́, ṣé lè bá wa calling? Kí ló ń ṣẹlẹ̀ gangan? Ṣé mo pin ní comment yẹn? Yé, where is that comment? Ṣé mi ò ṣe mistake delete ẹ̀? Ẹ jọ̀ọ́, ẹ bá ń like comment yẹn dáadáa so that comment yẹn ò ní lọ. Ẹ dákun. Somebody please help me to continue to like that comment. Ẹ má yẹ kí comment yẹn sá lọ. Ah. The person is real Queen Joga Olanike Adekeye. This is the picture of the woman who just commented now. I think I have the picture. Hey. Aha, this is the picture of the woman who just commented. She said she's the real queen. Okay, the number to call in, ma. +1. Ẹ dákun, somebody should help me to pin the number. This is the number to call in.
This is not getting funny, àbí it's getting funny dẹ̀ ni? Àwa fẹ́ mọ nǹkan tó ṣẹlẹ̀ gangan ni o. Àjọjì o. 351 24359287. That was the way Níyì náà called in. À ń ṣe show báyìí ni Níyì náà pè wọlé ńjọ́ náà. Ìyá wa, that is the number, 240-351-9287. Ẹ jẹ́ n pin ẹ̀. Màá wá fi kíní. All right. Ṣé mo ti pin ẹ̀? She's the real queen. Ah, okay. They say she's the real queen. Hey, ó lágbára. Tèmítọ́pẹ́, oṣù ọkọ mi. Thank you, sweetheart. Ẹ̀hẹ́n. Okay, jẹ́ n pin tọ̀dọ̀ ẹ̀, ó dà pé tọ̀dọ̀ mi ti lọ. Wàhálà, wàhálà wà o. Níyì called in on that day. Tí Níyì yẹn ló tiẹ̀ dùn mí that Níyì is back. Mo ní báwo ni Níyì ṣe máa padà pẹ̀lú adúrú nǹkan tó ṣẹlẹ̀? Níyì said we are back together. There is nothing wrong o. We are back together. But ìyàwó, ẹ jẹ́ ká sáré gbọ́ gbogbo kinní ìtàn. Please let us listen to this video ká parí ẹ̀. Ẹ jẹ́ a gbọ́ audio yẹn tán. Ó ti fẹ́ẹ̀ tán.
Àwọn ọ̀rẹ́ wọn tó kù, àwọn ọ̀rẹ́ wọn kankan, wọ́n try best wọn pé, ah, ẹ̀yin lẹ́ṣẹ̀ ọmọ, ọmọ òṣè, ọmọ yìí ò ṣẹ̀yìn, ẹ jẹ́ ká bẹ̀ ẹ́. Wọ́n ní kó ó ní kí n lọ jókòó torí tèmi. Wọn kì í bá Ìṣèlú sọ̀rọ̀ mọ́. Ìṣèlú àti wọn sọ̀rọ̀ mọ́. Ìṣèlú ló ṣe best man wa ní court. Ìṣèlú sọ fún wọn pé, ah, ìgbà kó tó di pé òun tẹ̀lé yín lọ ṣe registry, òun béèrè lọ́wọ́ yín, ọmọ yìí dẹ̀ béèrè lọ́wọ́ yín lójú òun wà ń bẹ̀, abo òun wà bẹ̀ pé ẹ wá, pé wọn fẹ́ràn tó ti marry, pé ṣé ẹ ní obìnrin kankan? Kábíyèsí sọ fún wọn pé kò sóbìnrin kankan, pé àwọn tí Níkẹ́ ti jà, pé àwọn ti fi Níkẹ́ sílẹ̀. Àwọn ọ̀rẹ́ wọn gan mọ̀ pé kábíyèsí ṣe court registry fún Níkẹ́. Inú kábíyèsí tún lọ, ó tún ṣe court wedding fún Yínká tí mo máa send voice ẹ̀ sí yín yẹn. Kábíyèsí ṣe Ó ṣe marriage, ó ṣe court wedding fún.
Ó wá dèèyàn mélòó? Ah.
Kò dẹ̀ tí ì divorce kankan nínú wọn. Ó wá lọ fẹ́ mi. Ṣe understand? Bigamy. Mo dẹ̀ sọ fún kábíyèsí pé kó tó di pé mo fẹ́ wọn, mo ní ẹ wá, mo ní gbogbo àwọn èèyàn tó ti bímọ fún yín kọ́ wọ́n lẹ́yìn ògiri ni wọ́n wà, ni wọ́n máa wà, wọ́n lẹ́mìí nìkan nìyá.
But where is the evidence of the registry? Who are the people doing registry léraléra fún kábíyèsí bẹ́ẹ̀ yẹn? Where is the evidence of those registry wedding?
Níyàwó wọn ṣebí nǹkan tá a máa, nǹkan lè tá a máa ṣe sí fún Dàpọ̀ Abíọ́dún lẹ́tà ẹ̀, ẹ jẹ́ kó mọ̀ pé ó ti rí bí rí. Màá send picture èmi àti Dàpọ̀ Abíọ́dún sí yín àti kábíyèsí, even picture èmi àti Dẹ́mọ́lá Adélékè. Èmi náà ti ẹ bá mi sọ sínú ti Dẹ́mọ́lá Adélékè àti Dàpọ̀ Abíọ́dún. Even tá a máa send ẹ̀ sí Ìyábọ̀, ẹ̀ bàbá Ìyábọ̀, that is Ọbásanjọ́.
Ọbásanjọ́.
Màá send picture mi àti Ọbásanjọ́ fún mi. Kábíyèsí sọ fún mi pé kò sí kankan tí mo lè ṣe sẹ́ẹ̀, pé àwọn ló ní Nàìjíríà, pé Nàìjíríà wọn ló wà, pé òfin nǹkan tó bá ti ní kó ṣẹlẹ̀ ní Nàìjíríà ló máa ṣẹlẹ̀, pé.
You said evidence of registry in Nigeria. Yes, at least you will take picture. Won't they take pictures? You will take pictures now if you go to registry. You will have your picture. Did they go for registry for real, for real? Or kábíyèsí kàn fẹ́ wọn? Please, let's hear from Olórí. Okay. Ẹ jẹ́ kí Olórí ó yẹ pé wọlé before she changes her mind. Olórí ó yẹ pé wọlé. Olórí go ní tán fi wá join wa, wọn ò change o, wọn ò change kínní.